Agbára tó wà lẹ́yìn rẹ̀. Ìdí ẹ̀ téèyàn fi lè pe orúkọ Jésù nìyẹn, tó jẹ́ wípé agbára tó wà lẹ́yìn rẹ̀ là ń tọ́ka sí.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Ní báyìí a wà nínú ìwé Lúùkù orí kẹwàá. Ìwé Lúùkù orí kẹwàá. Màá ka ẹsẹ̀ 19. Bíbélì sọ fún wa, ó ní pé kíyèsí, èmi fún yín lé àṣẹ láti tẹ ejò àti àkekèé mọ́lẹ̀ àti lórí gbogbo agbára ọ̀tá, kì yóò sì sí ohun kan bí ó ti wù kí ó ṣe tí yóò pa yín lára. Jésù ló ń sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ níbí báyìí nígbà tó ń rán wọn jáde. Ó sọ wípé òun fún wọn ní agbára lórí gbogbo agbára ọ̀tá. Ó ní kò sí ohunkóhun tí yóò lè ṣe wọ́n ní ibi. Ó ní lórí ejò àti àkekèé. Ejò àti àkekèé ń bẹ̀ yẹn kì í ṣe ejò àti àkekèé nípa tara. Àwọn ejò àti àkekèé nípa ti ẹ̀mí ni. Àwọn nǹkan tó lè, àwọn náà mọ̀ pé ejò àti àkekèé ó jẹ́ àwọn ẹranko tó lóró. Àwọn nǹkan tó lè ṣe wá lóró, àwọn nǹkan tó lè ṣe wá níbi, àti àwọn ènìyàn náà, àwọn ènìyàn ibi tó lè gbèrò ibi sí wa. Ẹ wo nǹkan tí Jésù Kristi sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ bí báyìí. Ó ní pé òun fún wọn ní agbára lórí gbogbo nǹkan yẹn. Jésù tó ń bá wọn sọ̀rọ̀ bí báyìí, kó tó di pé Jésù lọ sórí igi àgbélébùú leléyìí o, ẹlòmíì yóò sọ pé kí wá ní ìyàtọ̀ Jésù lọ sórí igi àgbélébùú àti kò lọ sórí igi àgbélébùú, bó ló ṣe bá nǹkan tá à ń sọ yìí, bó ló ṣe bá mu. Bó ṣe bá mu ò ní wípé ṣé mọ̀ yìí pé nígbà tí Jésù Kristi lọ sórí igi àgbélébùú tó kú tó sì jíǹde, ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní wípé gbogbo agbára ní ayé àti lọ́run ni a ti fi fún mi. Ó ní nítorí náà, ó ní pé nítorí náà ẹ lọ, ẹ lọ máa wàásù ìhìnrere fún gbogbo ẹ̀dá. Ó ní gbogbo agbára ní ayé àti lọ́run láti fún un. Ìyẹn ni wípé ní ìgbà yẹn ó ní àǹfààní lẹ́yìn ìgbà tó ti jíǹde láti fi agbára yìí fún gbogbo ẹnikẹ́ni tó bá gbàgbọ́ nínú rẹ̀. Ní ló fi sọ pé gbogbo agbára láyé àtọ̀run láti fún òun. Kì í ṣe pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó jẹ́ aláìlágbára, kì í ṣe pé Jésù ò lágbára tẹ́lẹ̀. A ó rí i pé kó tó lọ sórí igi àgbélébùú ó fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ lágbára bá a ṣe ń sọ yìí. Ṣùgbọ́n àti ẹ̀tún wá lè fi yẹn wé ìgbà tí ó jíǹde kúrò nínú òkú. Díẹ̀ nìyẹn tó fi sọ pé gbogbo agbára láyé àtọ̀run láti fi fún mi. Kò ní í sọ bẹ́ẹ̀ tó yẹ pé nǹkan kan ò yàtọ̀ lẹ́yìn kó tó kú àti lẹ́yìn ìgbà tó ti jíǹde. Ní báyìí Bíbélì gan sọ fún wa nínú ìwé Fílípì orí kejì, ó ní wípé ó ní pé a ti fún un ní orúkọ tó ju gbogbo orúkọ lọ. Ìgbà wo ló ń sọ bẹ́ẹ̀? Ó ní pé Ọlọ́run sì ti gbé e ga, ó sì ti fún un ní orúkọ. Gbígbé e ga tó ń sọ yẹn, ìgbà tó jíǹde ni, tó jókòó ní ọwọ́ ọ̀tún bàbá, tó jókòó ní ibi agbára. Ni à ń sọ wípé Ọlọ́run sì ti gbé e dìde, ó sì ti fún un ní gbogbo agbára. Ṣùgbọ́n níbí báyìí kó tó lọ sórí igi àgbélébùú ni ó sọ wípé òun fún wọn ní agbára. Nítorí náà mélòó mélòó ni yóò fún wa ní agbára lẹ́yìn ìgbà tó jẹ́ pé àti ẹ̀ tí wàá fún un ní gbogbo agbára ní ayé àtọ̀run, tí a ti fún un ní orúkọ tó ju gbogbo orúkọ lọ. Ẹ sì mọ̀ pé orúkọ Jésù tó ju gbogbo orúkọ lọ, orúkọ yẹn nítorí iṣẹ́ ìgbàlà àti iṣẹ́ ìràpadà àti ìṣẹ́gun tó wà nínú orúkọ yẹn, èyí tó ṣeé ṣe nínú ikú àtàjíǹde rẹ̀, èyí tó wá nípa ikú àtàjíǹde rẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tá a fi ń sọ pé tí Bíbélì fi sọ fún wa wípé orúkọ yìí ó ju gbogbo orúkọ lọ. Ó ní èyí tó ń bẹ ní ọ̀run, tó ń bẹ ní ilẹ̀, tó ń bẹ ní òkè ilẹ̀. Ó sọ fún wa pé gbogbo orúkọ pátápátá, wípé orúkọ yìí ló ga jù. Orúkọ tá à ń sọ yìí kì í ṣe J-A-C-U, Jésù, kò ń ṣe nǹkan tá à ń sọ nìyẹn. Lóòótọ́ orúkọ tá à ń pè nìyẹn, orúkọ tá à ń dá nìyẹn. Ṣùgbọ́n ó ń sọ nípa wípé agbára kan wà tó wà nínú orúkọ yẹn.
Àbẹ́ mọ̀ pé orúkọ ní í ṣe pẹ̀lú nǹkan tó bá ti orúkọ yẹn lẹ́yìn. Agbára tàbí ọlá tàbí ògo tó ti orúkọ lẹ́yìn, ó ní pàtàkì orúkọ yẹn, ó ní nǹkan tó ṣe pàtàkì, ó ní ìwúlò orúkọ yẹn. Fún àpẹẹrẹ ní ìsìn, tí èèyàn kan bá dé, tó bá dé báǹkì, tó bá sọ pé kí lorúkọ rẹ, tó sọ pé orúkọ mi ni Dangote. Tí wọ́n á sọ wípé Dangote èwo? Ó ní pé rárá o, èmi ò tán mọ́ Dangote tó ní owó jù ní gbogbo ilẹ̀ aláwọ̀ dúdú o. Dangote tèmi, orúkọ bàbá mi, orúkọ tí wọ́n bàbá mi ń jẹ́, ó kàn jẹ́ pé ó jẹ́ orúkọ kan náà ni. Ṣé ẹ mọ̀ wípé wọ́n ò ní sọ pé torí pé ó jẹ́ olórúkọ kan náà pẹ̀lú Dangote tó lówó jù, kí wọ́n wá máa fi rú ọ̀wọ̀ tí wọ́n fi Dangote, tí wọ́n fi wọ Dangote yẹn, kí wọ́n máa fi wọ̀. Nítorí náà kì í ṣe pé wọ́n jẹ́ orúkọ kan náà ló ṣe pàtàkì, nítorí pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni nǹkan tó gbé orúkọ wọn lẹ́yìn tó wà lẹ́yìn orúkọ wọn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà lórúkọ Jésù rí. Àwọn èèyàn wà láyé tí wọ́n ń jẹ́ Jésù. Tẹ́ ẹ bá dé orílẹ̀-èdè Brazil fún àpẹẹrẹ, orílẹ̀-èdè Brazil, orílẹ̀-èdè Portugal, ó jẹ́ orílẹ̀-èdè tó yẹ pé àwọn èèyàn máa ń sábà jẹ́ orúkọ yẹn tí wọ́n pè wọ́n ní Jésù, tó sì jẹ́ pé orúkọ táwọn ń jẹ́ nìyẹn, kì í ṣe orúkọ téèyàn gbọ́dọ̀ jẹ́. Nígbà Jésù náà, kò ń ṣe Jésù nìkan ló ń jẹ́rú orúkọ yẹn, kò ń ṣe Jésù nìkan ló ń jẹ́ orúkọ yẹn. Àwọn èèyàn wá orúkọ táwọn Júù máa ń sábà jẹ́ ni. Orúkọ kan náà tá ń pè ní Joshua lábẹ́ májẹ̀mú láéláé ni náà ni Jésù. Nítorí náà kì í ṣe pé ó ń jẹ́ orúkọ yẹn, wípé orúkọ Jésù yẹn ló ṣe pàtàkì jù. Ṣebí àwọn èèyàn máa ń dárúkọ Jésù tí ó sì ní sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Àwọn èèyàn máa ń forúkọ yẹn gan ṣeré nígbà míì. Ààrẹ ń lò míì tó jẹ́ pé ṣebí nínú eré orí ìtàgé wọ́n máa ń porúkọ Jésù ńbẹ̀, nínú eré àwọn fíìmù tẹ́ máa ń ṣe ń porúkọ Jésù ńbẹ̀. Nítorí náà kò ń ṣe pé orúkọ yẹn tó jẹ́ JACU ló ṣe pàtàkì. Ẹlòmíì gan tẹ́ bá fẹ́ gé kéèkì gan, tẹ́ bá ń ṣe ọjọ́ ìbí, wọ́n á pe Jésù láti fi gé kéèkì. Nítorí náà nǹkan tó ṣe pàtàkì nínú orúkọ yẹn, ó ní agbára tó wà lẹ́yìn rẹ̀, agbára tó wà lẹ́yìn rẹ̀. Ìdí ẹ̀ téèyàn fi lè pe orúkọ Jésù nìyẹn, tó jẹ́ wípé agbára tó wà lẹ́yìn rẹ̀ là ń tọ́ka sí. Jésù wá sọ, ó ní pé gbogbo agbára láyé àtọ̀run ńlá ti fi fún mi. Nítorí náà tí a bá ń lo orúkọ Jésù, kí ni nǹkan tá à ń ṣe? Ó ní wípé à ń rìn nínú agbára tí a ti fi fún ẹni tó lo orúkọ yẹn. Nítorí náà gẹ́gẹ́ bí onígbàgbọ́, ó ti fún wa ní ẹ̀tọ́ àti àǹfààní láti lè lo orúkọ yẹn. Ìyẹn ni pé láti lè rìn nínú agbára tó wà lẹ́yìn orúkọ yẹn. Ẹ jẹ́ kí n padà sínú àpẹẹrẹ ẹni tó lọ sí ilé ìfowópamọ́, ilé báǹkì, tó lọ sọ fún wọn pé Dangote lórúkọ òun, lórúkọ tí bàbá òun jẹ́. Tí wọ́n bá béèrè lọ́wọ́ ẹ̀, tí wọ́n sọ pé Dangote wo, tó sọ wípé Dangote tí gbogbo wa mọ̀ náà ni, tó sì fi àmì wípé òótọ́ ni. Ṣé ẹ mọ̀ pé bí ojú tí wọ́n fi ń wò ó, ọwọ́ tí wọ́n fi mú, ọ̀wọ̀ tí wọ́n fi wọ̀, bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ ni ó yí padà. Nítorí pé ní báyìí wọ́n ti rí ìbáṣepọ̀ tó wà láàárín òun àti ọ̀gá tó lówó jù. Bẹ́ẹ̀ náà ló ṣe rí. Nítorí náà tí ìbáṣepọ̀ bá wà láàárín àwa àtẹni tó ní orúkọ, ẹni tó tá à ń pè ní Jésù Kristi, tí ìbáṣepọ̀ bá wà láàárín wa, gbogbo nǹkan tó máa ń dáhùn sí orúkọ Jésù yóò máa dáhùn fáwa náà, nítorí pé ìbáṣepọ̀ wà láàárín wa. Ṣùgbọ́n tí ìbáṣepọ̀ ò bá sí láàárín wa, nǹkan tí ó ṣẹlẹ̀ òun ni wípé tá a bá pe orúkọ yẹn, nǹkan tó máa ń jẹ́ fún ẹni tó lórúkọ kò ní jẹ́ fún nítorí kò ní jẹ́ fún wa, nítorí pé ọ̀wọ̀ tí a fi ń wọ ẹni tó lórúkọ, àfọ̀wọ̀ yẹn wọ̀ wá. Tá a bá padà sí àpẹẹrẹ ẹni tó lọ sí báǹkì tó sọ pé Dangote ni bàbá òun, ṣùgbọ́n tí wọ́n á sọ pé fún wa ní àmì tàbí fún wa ní nǹkan kan tí ó jẹ́ ká lè mọ̀ wípé ìbáṣepọ̀ wà láàárín ẹ̀yin méjèèjì, tí ò wá lè fi sílẹ̀, tí wọ́n tún ṣàyẹ̀wò ẹ̀, tí wọ́n rí i pé à jìbìtì ni arákùnrin yìí o. Ṣe àgbẹ̀ pé wọ́n lè pọ̀ ọlọ́pàá ńbẹ̀ kọ́ ọlọ́pàá wá mú, wọ́n lè fi ọlọ́pàá lọ́wọ́. Nítorí náà ọ̀wọ̀, dípò kí wọ́n fi ọ̀wọ̀ wọ̀, kí ni wọ́n bùlù ẹ̀tẹ́ lórí ńbẹ̀, kò rí ọ̀wọ̀ níbẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ẹ rí i pé nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì, a rí àwọn kan tó jẹ́ pé wọ́n ń pe orúkọ Jésù Láti lé ẹ̀mí èṣù jáde. Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ̀mí èṣù yẹn jáde tó sọ pé, "Ah, orúkọ Jésù ni o, ẹ ti mẹ́nu bà Jésù, tí mi gbọ́ Jésù," bá a ṣe máa ń ṣe nínú eré fíìmù nísìnyí, tó yẹ pé tí wọ́n bá porúkọ Jésù nísìnyí, ẹ̀mí èṣù ó sá lọ, yóò sá lulẹ̀. Kì í rí báyẹn. Ẹ jẹ́ n sọ fún yín, kì í rí báyẹn. Àwọn yẹn nígbà tí wọ́n porúkọ Jésù, kì í ṣe pé wọ́n kàn gbórúkọ Jésù nìkan, wọ́n láti ṣàyẹ̀wò àwọn tí wọ́n ń porúkọ Jésù, àwọn ẹ̀mí èṣù yẹn, pé ṣé àwọn tí wọ́n ń porúkọ Jésù yìí, ṣé wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹni tó lórúkọ yẹn ṣá? Wọ́n wá rí i pé, ah, àwọn eléyìí ò mọ Jésù, ẹ̀yin náà ti ń porúkọ Jésù. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Bíbélì sọ pé ẹni tí ẹ̀mí èṣù wà nínú ẹ̀ yẹn, ó fà wọ́n ya pẹ́rẹpẹ́rẹ, ó bọ́ aṣọ lé wọn, ó bọ́ aṣọ lọ́rùn wọn débi wípé ìhòòhò ni wọ́n sá jáde kúrò ńbẹ̀. Kí ni díẹ̀? A sì rí i pé orúkọ Jésù tí wọ́n pè yẹn, òun náà ni àwọn ọmọlẹ́yìn Jésù, àwọn àpọ́stélì rẹ̀ ni wọ́n ń pè, làwọn ẹ̀mí èṣù sì ń jáde. Orúkọ Jésù yẹn ni wọ́n ń pè ní arọ́ ń rìn. Orúkọ Jésù kan náà yẹn ni wọ́n ń pè tí afọ́jú ń ríran, tí àwọn aláìsàn tí wọ́n ń gba ìwòsàn. Orúkọ Jésù yẹn náà ni. Ìdí ẹ̀ ni pé wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹni tó ní orúkọ. Nítorí náà, ìbáṣepọ̀ wa pẹ̀lú ẹni tó lórúkọ ló ṣe pàtàkì jù. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mú jáde gan jù nínú abala tí mo kà nínú Bíbélì, ẹsẹ̀ tí mo kà yẹn, ó ní pé mo fẹ́ ká ní lọ́kàn wípé Jésù ti fún wa ní àṣẹ láti rìn nínú agbára rẹ̀, nípa wípé ó ti fún wa ní àṣẹ láti rìn nínú orúkọ rẹ̀. Ẹ wo nǹkan tí Bíbélì sọ, ó ní pé ẹnikẹ́ni tí à ń forúkọ Kristi pè kó ta kété sí ibi. Ìyẹn ni pé à ń fi orúkọ Kristi pè wá. Díẹ̀ tá a fi ń pè wá ní Kristẹni nìyẹn. À ń porúkọ Kristi mọ́ wa lára. Nítorí náà, ẹ rí i pé tí wọ́n bá fi orúkọ kan pèèyàn ní ìsìn, tí ọ̀wọ̀ bá wà táwọn èèyàn máa ń fún ẹni tó lórúkọ yẹn, tí wọn ò bá fi ọ̀wọ̀ yẹn wọ̀ wá, wọ́n ti ṣe àìbọ̀wọ̀ fún ẹni tó lórúkọ yẹn gangan nìyẹn. Nítorí náà, tá a bá ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run, pàápàá jùlọ nínú àdúrà, torí pé Jésù sọ bẹ́ẹ̀, àmà mẹ́nubà yẹn náà. Tí a bá ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run, tí a bá lórúkọ Jésù tí ò bá ṣiṣẹ́, a jẹ́ wípé àwọn nǹkan tá à ń lórúkọ Jésù fún kò ní í ṣiṣẹ́ fún Jésù gan fúnra ẹ̀ nìyẹn. Kí ni díẹ̀? Òun ni wípé a ní ẹ̀tọ́, Jésù ti fún wa ní ẹ̀tọ́ láti lo orúkọ rẹ̀. A rí i pé fún àpẹẹrẹ nísìn, téèyàn bá fún wa ní ìwé àsọ̀wédowó, chẹ́ẹ̀kì tó fún wa ní sọ̀wédowó, wípé ká mú lọ sí ilé ìfowópamọ́ ká lọ gba owó jáde nínú àkáǹtì òun, tí a sì dé ilé ìfowópamọ́ tí wọ́n mú ìwé yẹn, tí wọ́n wò ó, tí wọ́n rí i pé wípé ẹ jẹ́ á confirm o, bóyá ẹni tó làkáǹtì yìí, bóyá òun ló fún lámọrin yìí, bóyá òun ló fún un ní sọ̀wédowó yẹn láti lọ gba owó jáde, láti wá gbowó jáde lọ́dọ̀ wa. Tí wọ́n confirm, tí wọ́n rí i pé òótọ́ ni o, òun ló sign ẹ̀ lóòótọ́ o. Tí wọ́n tún bóyá ẹni yẹn sọ pé, tẹ́ bá ti rí sọ̀wédowó látọ̀dọ̀ mi o, ẹ máa pe sẹ́kítírì mi kẹ́ ẹ máa béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé èmi ni mo sign ẹ̀ lóòótọ́. Tí wọ́n tún wá pe sẹ́kítírì ẹni yẹn, tí sẹ́kítírì yẹn sọ pé yes, òótọ́ ni, àwa la sọ fún Mr. Lágbájá láti wá sọ́dọ̀ yín láti wá gba owó yẹn, tí wọ́n sì confirm, tí wọ́n tún lọ gbogbo ọ̀nà tí wọ́n tún confirm, tí wọ́n wá sọ pé lóòótọ́ o, a ti confirm pé látọ̀dọ̀ kọ́sítọ́mà wa yìí òní chẹ́ẹ̀kì yẹn ti wá lóòótọ́, ṣùgbọ́n a sì ní san owó yẹn jáde. Ọkàn wù wá ni láti má san owó yẹn jáde. Ṣé ẹ mọ̀ wípé ta ni wọ́n disrespect? Ẹ já lo èdè Gẹ̀ẹ́sì yẹn. Ta ni wọ́n disrespect? Ta ni wọ́n ò bọ̀wọ̀ fún? Kò ń ṣe ẹni tó mú chẹ́ẹ̀kì wá sọ́dọ̀ wọn, ẹni tó ní àkáǹtì yẹn ni wọn ò bọ̀wọ̀ fún. Nítorí pé ẹni tó mú chẹ́ẹ̀kì wá sọ́dọ̀ wọn yẹn, aṣojú ló jẹ́, ó wá aṣojú ẹni tó ní àkáǹtì yẹn ni. Níwọ̀n ìgbà tó jẹ́ pé wọ́n sọ pé àwọn ò ní respect ẹ̀ lóòótọ́, ó dá wọn lójú pé àtọ̀dọ̀ ẹni tó làkáǹtì lówó ní chẹ́ẹ̀kì yẹn ti wá o, wípé àwọn ò ní bọ̀wọ̀ fún. Ìyẹn ni pé wọn ò bọ̀wọ̀ fún ẹni tó làkáǹtì yẹn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ lórúkọ Jésù ṣe rí fún lẹ́nu onígbàgbọ́ tó bá súnmọ́ Ọlọ́run, Tó súnmọ́ Ọlọ́run nípasẹ̀ àdúrà. Ìdí ẹ̀ tó jẹ́ kí n máa sọ pé tó bá súnmọ́ Ọlọ́run ni pé Jésù sọ fún wa pé ó ní pé irú èyí yìí jáde bí kò ṣe nípa àṣẹ, bí kò ṣe nípa àwẹ̀ àtàdúrà. Ìyẹn ni pé ó ń sọ fún wa pé ìbánisọ̀rọ̀ wa àti bá a ṣe súnmọ́ Ọlọ́run ó máa ń jẹyọ nípa bágbára Ọlọ́run ṣe máa ń ṣiṣẹ́ fún wa. Nítorí náà, tí ó bá jẹ́ pé a súnmọ́ Ọlọ́run tó sì jẹ́ wípé a lórúkọ Jésù tí ò ṣiṣẹ́, a jẹ́ pé nǹkan yẹn gan tí Jésù bá wà ńbẹ̀ kò ní ṣiṣẹ́ fún Jésù nìyẹn. Nítorí náà, ìdí ẹ̀ jẹ́ kí n máa sọ eléyìí ni pé ká lè ní ìgbẹ́kẹ̀lé nínú orúkọ Jésù tá a ti fún wa ní ẹ̀tọ́ láti lò. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di ọ̀la, a ó tún tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.